Tí yóò padà bàjẹ́ lójú pálí mi.
Bíbà.
Tí mo wú ẹ̀sìn jẹ́ padà gbé jẹyẹ ń já sí inú ayé ìkọ́ni. Òkè. Má ṣe jẹ́jẹ́ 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 jẹ́jẹ́, kẹ̀lẹ́kẹ̀lẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé, kẹ̀lẹ́kẹ̀lẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé o.
Padà, ẹ ti fún mi lówó.
Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Má bàa bọ̀, àfi wà ní kó fi láyé pé tọ́pọ̀ wáyé rí ajé.
Hello baby. Ẹ mú tí wàá ń tà.
Ọ̀ tún ti já àrẹ lọ́dún yìí náà.
Àwọn ò sí lékè. Ẹ mú gbé. Ah,
Ẹlẹ́sìn mọ̀ nìyẹn ọmọ bá.
Ah, ó ti cut.
Ẹ fẹ́ rí wèrè.
You want to see crazy.
Madam, bóyá kẹ́ fẹ́ mi lówó kémi máa lọ.
Mi ò gbọ́n pa o, ẹ̀kọ́ méjì ni o.
Ẹ mú kó tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa dúró kó dé because mi ò ní cash lọ́wọ́. Owó ẹ̀ mo ti fẹ́
Mi ò understand báwo owó tí ni pé màá dúró náà.
Wọ́n á kọ́ mi lára ẹ̀yìn parọ́ fún ọmọ.
Mi ò ní cash lọ́wọ́ ni. Tó bá ti dé, mo máa gbowó fún yín. So ẹ dúró, ó lóun ò ní pẹ́. Ẹ dúró díẹ̀.
Ṣé ẹ̀yin tẹ́ ń wáyàn bọ̀, ẹ̀ mọ̀ pé yẹ kẹ́ mówó dání lówó ní pé kí n dúró díẹ̀?
Jókòó ẹ̀ pé ìlú ọmọ gbà o.
Kò yé mi náà.
Ẹyẹ ni mí.
Ẹ ní sùúrù, ẹ kàn.
Nǹkan lẹ́yìn sọ yẹn ò gbé mi lára mu jàre, ẹ tẹ́wọ́ sèmi kémi máa lọ.
Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ like kò ní pẹ́, mi mọ̀ pé mo ní bá ń lé ní. Ẹ ní sùúrù.
Ṣé gbà tẹ́ ń wáyàn bọ̀, ṣé mówó dání ni èwo ni pé kò ní pẹ́?
Ẹ nígbà tí pariwo, estate la wà.
Èmi ń ṣiṣẹ́ náà, ẹ̀yin wáyàn wá ní estate, àbá wọn ń ṣiṣẹ́ ní estate ni.
Mo máa fún yín lówó, ẹ farabalẹ̀.
Ẹ fẹ́ mi lówó náà, madam.
Ẹ ní sùúrù, ẹ ní pariwo. Ah, mo ní kẹ́ calm down.
Ẹ̀yin náà pọ́nra yín lè kẹ́ fún mi lówó jàre.
Ẹ ní sùúrù, mo ní cash lọ́wọ́ ni. Mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ fún yín tẹ́lẹ̀ ní, but now kò sílé. Ẹ rí pé kò sílé, mi tẹ mo pé kò sílé gan. Ẹ fún for some minutes, ó máa dé.
Kékẹ́ mi tó ẹ bẹ́ẹ̀ kẹ́ tẹ̀lé mi lọ́lé kí n lọ gbé yín sílé mi for some minutes kó fi dé ńgbà yẹn.
Ilé yín for some minutes, irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn kí n tẹ̀lé yín
Mo rò pọ́ ṣépè fún yín, mo máa pọ́n yín lépẹ́ jẹ́ customer mà ní. Èmi máa kó yín jẹ. Madam, ẹ fẹ́ mi lówó kémi máa lọ jọ, èwo ni pé kíní.
Ẹ̀wọ̀n ẹ̀rìn ni.
Ẹ ń wáyàn bọ̀, ẹ mọ́ ẹ lówó transport dání, ẹ lè ti jókòó sílé yín.
Òkè tó pé mo wà lówó transport ló náà lówó ẹ̀ tó wá ranjú tó wá sọ fún mi pé
Mo rò pọ́ ṣépè fún ẹ, ó jẹ́ lajú, èmi àti ẹ jẹ́gbẹ́.
Ayé fẹ́ bàjẹ́.
Èmi àti ẹ jẹ́gbẹ́ o, má jẹ́ kí kò fi ṣépè fún ẹ. Èmi àti ẹ jẹ́gbẹ́.
Lọ lé ẹ.
Èmi àti ẹ jẹ́gbẹ́, ó jẹ́ pọ́n rẹ lẹ́kọ̀ọ́ fún mi lówó.
Ẹ ní sùúrù, tó bá ti dé.
Aláyé, mi ò ní sùúrù, fẹ́ mi lówó kémi kúrò mi báyìí.
Ẹ ṣe orí burúkú ayé.
Ó ní mi ò lówó lọ́wọ́, tó bá ti dé máa gbowó fún ẹ.
Aláyé, fẹ́ mi lówó jọ, èmi ní kémi dúró dọ́kọ ẹ, kí ni tèmi pẹ̀lú yẹn?
Kò ní dá fún ìyá bàbá rẹ.
Okay.
Bẹ́sẹ̀ múra látòkè délẹ̀ yẹ ẹ lówó lọ́wọ́ ni. Àbí kẹ́ máa pọ́n báàgì kiri.
Ẹ má sọ̀rọ̀ sí mi.
Ẹ̀yin àlùmọ́ńjìrì tẹ́ máa dúró de transport.
Àti wọ́n ní nìyẹn ni.
Aláyé, fẹ́ mi lówó kémi máa lọ jàre.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Ẹ̀yin kò èmi mo fún yín lọ́rọ̀ sọ.
Ẹjọ́ ta wá ni. Tẹ́ ẹ̀ bá ní cash, ẹ ṣe transfer, àbẹ́ ti lówó lákàùntì ni.
Àríkà.
Tí yín bàjẹ́ tó yẹn tẹ́ fi lówó.
Tí yín máa bàjẹ́.
Tó bá ní máa transport fún ẹ.
Èwo ni á
Wo àwọn nǹkan mi.
Tí tèmi ò bàjẹ́ tó yẹn, máa transport fún ẹ.
Ẹ kó sì lọ kẹjẹ.
Bàbá ẹ ló máa kó sì lọ. Bàbá ẹ ló máa kó sì dànù. Oníṣẹ́ ni bàbá ẹ, bàbá ẹ ló ń bá nílé fún ní tiwọn. Àlàyé, fẹjọ́ lẹ̀ kó ṣí àpò, fẹjọ́ lẹ̀ ṣí àpò.
Mo ti gbá ẹ kó sì lọ.
Bàbá ẹ ló máa kó sì lọ.
Ó lè ní gbogbo wọn sẹ́.
Ó yá, jẹ́ kí n pè fún ẹ. Àlàyé, ṣí àpò ẹjọ́.
Ẹ fara burúkú balẹ̀.
Bàbá ẹ ló máa fara burúkú balẹ̀.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Ó yá, tẹ̀ 9044, ó ti gbé wá. Àlàyé, fi charges sórí ẹ̀, èmi máa ń gba charges.
Ẹyẹ ni mí.
Ṣé owó mi ni kí n fi gbowó jáde? Fi charges sórí ẹ̀, oníṣẹ́ ni bàbá ẹ̀. Fi charges sórí ẹ̀.
Mo ti fi sí.
Very successful.
Para rẹ.
Ó ti lọ, jẹ́ kí èmi náà confirm ẹ̀.
Ọmọ ọlọ́dún.
Ó pè ní kò kí ń dìlé, ó ti wọlé. Ọ̀gbẹ́ni kò lẹ́jọ́.
Ẹ kọ́rí burúkú lọ.
Ẹ̀yin oníṣẹ́, ẹ ní lówó, ẹ máa wáyàn lọ.
Ẹ kọ́rí burúkú lọ.
Bàbá ẹ̀ máa kórí burúkú lọ.
Ẹni tí mo wá wá.
Bàbá ẹ̀ máa kórí burúkú lọ.
Ẹ̀rí bọ́ yẹn rí.
Bàbá ẹ̀ ló ń bá wílé.
Àgbàlagbà òṣì.
Bàbá ìyá ẹ̀ làgbàlagbà òṣì.
Ẹ lọ jọ, ẹ máa forí gbálẹ̀ bẹ́ẹ̀ lọ ni.
Ó ní délé láyọ̀.
Àti mo sọ yóò jẹnu mi lọ.